Ṣe last press conference ẹ sọ tá a ṣe ń bí báyìí, wọ́n rẹ̀ pé ẹ sọ ń gbà yẹn pé báyà ló lè lo first tenure yìí, ṣé ó sì tún wà bẹ́ẹ̀?
Ẹ kò ní pẹ́ńbẹ̀. Nǹkan tọ́lọ́run sọ nìyẹn pé kò ní pẹ́ńbẹ̀. Tí ò bá fẹ́ lò tó wàá sọ fún yín kó dìgbà yẹn, but kò lè ṣọdún 8, mo sọ fún yín.
Kò lè ṣọdún 8.
Bẹ́ẹ̀ ni, but kò ní pẹ́ńbẹ̀. Ìgbà yẹn mo sọ pé kó wá nǹkan ṣe sílẹ̀ Yorùbá.
Yorùbá.
Bọ́lọ́run ṣe sọ fún mi nìyẹn. Ọlọ́run ti pàpà sọ fún mi pé kò ní pẹ́ńbẹ̀, but Ọlọ́run sọ pé ọjọ́ báyìí.
Àwọn north, wọ́n náà ti ń gbé El-Rufai, wọ́n ti ń position rẹ̀.
Pé òun ni ó gbà lọ́wọ́ Tinubu.
Ẹ gbogbo wọn yẹn, gbogbo ọ̀rọ̀ tí tó wà ńlẹ̀ yìí, ẹ gbàgbé 2027.
Bàbá.
Ẹni ká gbàgbé tó.
Ẹ ti gbàgbé 27. Nǹkan kan máa ṣẹlẹ̀ Before 2027.
before then.
Mo sọ fún yín lọ́jọ́ ẹ̀, mo ní before 2027, bí ogun àgbáyé kẹta ò bá ṣẹlẹ̀, àfitẹ́ bá kún fàdúrà gidi.
2027.
Bẹ́ẹ̀ ni, before 2027.
Ṣé bàbá, ṣé ọ̀rọ̀ Israẹli Hamas tó ń bá lọ yìí náà ni?
Nǹkan tèmi ní sọ tí mo bọ́lọ́run ṣe ṣàlàyé fún mi lèmi ṣe ń sọ yìí.
Bàbá, níbẹ̀rẹ̀ Níbẹ̀rẹ̀ ọdún yìí, ẹ sọ fún wa pé ọdún yìí o, ọdún tí àṣírí máa tú rẹpẹtẹ ni.
Tó ti yé sìn. A sọ pé àwọn èèyàn ńláńlá máa kú náà.
Àwọn èèyàn máa kú, àṣírí ọba máa kú, Àṣírí ńlá táwọn èèyàn ní pamọ́ á bẹ̀rẹ̀ sí ní tú.
Ọba máa kú, gbogbo ẹ̀. Mẹ́rin.
Nínú ìta àti rí audio clips èyí tí Gani Adams tó fi bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nínú òyìnbó nígbà àyàn báyìí ní Sunday Igboho ṣe rí bó ṣe jẹ́rèé, ìyẹn wọn àtà tó ń lọ káàkiri. Nínú ìlànà àtúrí kan náà tẹ pé ọmọ Wàsíù Àyìndé tó jáde onílù ẹ̀, ó ń fa àwọn ṣe kíní kan ni olú àwọn oúnjẹ àwọn máyé ni. Oríṣiríṣi àṣírí là ń rí tó jẹ́ àwọn alágbára tó bẹ̀rẹ̀ sí ní drag wọn lórí social media. Bàbá, ṣé nǹkan tẹ rí ńgbà yẹn náà ni àbí ká ṣe máa retí tó tún jù bẹ́ẹ̀ lọ?
Àwọn orí mo ti sọ fún yín, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. Díẹ̀ lẹ́sìn rí yẹn tó ṣe é sìn, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. So ẹ bóyá wọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni. Àdúrà tẹ́ ẹ lè máa gbà ni pé kí Ọlọ́run tètè mú mẹ̀sáyà yẹn.
Tó ètè mú dé.
Kó mú dé, ó tán. Kò kánjú. Ọlọ́run ti sọ fún mẹ̀sáyà yẹn kó máa dúpẹ́, ọpẹ́ ló ní kó máa dá.
Bàbá, àti gbìyànjú.
Èwo lẹ tún fẹ́ ó ti tán?
àti ṣe ìwọ̀nba lè ṣe tí ẹ fi ṣe ní nǹkan tó fẹ́ bèrè.
Kí ló bí o wòlíì Ọlọ́run gidi ni ẹ́, tàbá fa Ọlọ́run gidi ni ẹ́, Ọlọ́run láti tó ní tí Ọlọ́run dẹ̀ gbé ìtúsílẹ̀ fún ẹ láti máa gbàyàn sílẹ̀. Kì í ṣàfáà tó ń pakún pọ́bílẹ̀mù yẹn o, kì í ṣe wòlíì tó ń pakún ẹ pé ìtúsílẹ̀ náà fún ẹ. Kò sí bí o ṣe nímọ̀ nípa àjẹ́. Tó bá mú ẹran wọn mí, àwọn àjẹ́ gan á yọ sí ẹ pé kí ló dé tó fẹ́ tó ẹran wọn.
Filẹ̀.
Wọ́n á dìgbà kó ya àmọ́ ẹ lè tán dìgbà kó wá, so a gbọ́dọ̀ mọ̀ ń pa wọn.
Ẹ máa ṣírí wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ẹ̀ ibi ìdílé tó tẹ̀ ti bí mi, tá a bá jókòó tá a wà ń kékeré báyìí, kì í ṣe mi nìkan lọ, àwọn ọmọ bá mẹ̀gbọ́n wọn máa sọ pé àjẹ́ báyìí ló wà lára báyìí, ẹni báyìí, nǹkan báyìí ló wà lára Gbogbo ẹ̀, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀ tẹ́tí yẹn sìn tó tẹ́gẹ̀tì.
Ẹ máa ń rí. Àgbọ́yé.
Lẹ́yìn náà, ìdílé tó tún bí mi náà, bí àwọn àjẹ́ bá fẹ́, bí àwọn kan bá súnmọ́ wa, tájẹ́ bá ṣẹ̀wọ̀n, àwọn àjẹ́ wa sọ fún wa pé ojú wa là ń wò mọ́ wọn o, ẹ kìlọ̀ fún alágbájá o. Tá bá kìlọ̀ fún tí ò bá gbọ́, bọ́ dá sẹ̀ríà fún.
Máa dá sẹ́rí.
Tójú ẹ̀ bá rí kó fara mọ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó wà ó wà nídìílé mi tó dá mi lójú tí ó ti yé sìn. Àjẹ́ kì í pa wá jẹ.
Èèwọ̀ ni.
A kì í bẹ̀rù àjẹ́. Kí mo sọ fún yìí, so a máa ń wọ̀n àwọn àjẹ́. Bàbá mi sọ nígbà ayé ẹ̀, ó ní kinní kan ṣẹlẹ̀, owó kan wọ́n kó jẹ. Ó ní àwọn àjẹ́ wá bá bàbá tó bí òun pé tí ò bá ti dá sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó láyà ẹ̀. Wọ́n wà tó dẹ̀ fẹ́ sọ pé bàbá wọn sọ fún un pé àwọn arábí ti débí o, òun ò ní báyìí dá sọ̀rọ̀ yìí o.
Ẹ̀rọ ojú ẹ̀ wájú.
Ẹ lọ yanjú ẹ̀ wájú. So kinní kan tún wà tí ọmọ wa bá farabalẹ̀, ọmọ tá a bá bí tó bá farabalẹ̀, ṣé ó ti ń sìn ẹni àdúgbò tó ìlú tó bá wọ̀, ẹni àdúgbò tó bá wọ̀, tá a bá fún ní guideline, tó bá tún wọ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn àjẹ́ tó wà ń bẹ̀ pátápátá, wọ́n á fara hàn pé àwọn alágbára tó wà ládùúgbò yìí nìyẹn.
Tó bá farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, ìfarabalẹ̀ yẹn, kí nìkan tó kí nìkan
Ẹ tó bá kẹ́kọ̀ọ́ ló bá farabalẹ̀, ọmọ bá farabalẹ̀ bẹ́ẹ̀, wọ́n bá farabalẹ̀, tó bá ṣàdúrà fún ni, kò ní ìdípa fẹ́ gbé nǹkan fún un, tó bá gbà wúre wa.
Tó ń lànà
Kí mo sọ fún yìí, ọmọ tó bá gba àdúrà lẹ́nu wa.
Tí ọmọ ṣe ga ẹ máa.
Gbogbo ìkòkò sí di báyìí.
Ẹ̀hẹ́n, tí ó ti ń sìn tẹ́ ẹ̀ ń gbọ́, àdúgbò tó bá wọ̀ gbàm,
Àwọn ẹ̀fẹ́ ọmọ alágbára ti dé.
Wọn lọ alágbára ni.
Ọmọ ayé rè.
Wọ́n á fún lọ́wọ́ ọ̀tún.
Wọn kì í sọ ọmọ ayé o, wọn á sa ọmọ ayé yàtọ̀ ẹni tó bá wà nú ẹgbẹ́ wọn ni. Jẹ́ wá tó wá sọ kíní kan fún yàn, àwọn tó bèrè nípa àjẹ́. Tó bá wà ní ẹgbẹ́ àjẹ́ tàbí o bá gbẹ jẹ mulẹ̀, o ò gbọ́dọ̀ tó àṣírí wọn o. Èèwọ̀n níjà o.
Ẹ̀yin kì í tó àṣírí báyìí.
Mò ń tù mí sínú ẹgbẹ́ wọn. O gbọ́n nǹkan tí mò ń sọ fún yín.
Àgbọ́yé.
Mi sínú ẹgbẹ́ wọn. Kí mo sọ fún yín, adìyẹ funfun làgbà, bí tá a bá fi kòkò sí ibẹ̀ ló máa wà. Mi sínú ẹgbẹ́ wọn. Tó bá wà nú ẹgbẹ́ àjẹ́, tó bá tó àṣírí wọn, òun nìjà o. Ó dàbẹ́ ni tó mú olè, tó mú amúrọ̀bà, tó lọ ń ṣe pé ó lè ṣe olè ló máa pàgbẹ̀yìn o. So àwọn èèyàn ṣiṣẹ́ papọ̀. Àwọn kan wà ń pásítọ̀, àfáà, babaláwo, wọn á máa bọ́ àjẹ́ lójú ẹ̀ báyìí pé kò ní dáa fàjẹ́. Tó bá dòrò, wọn máa lọ bẹ̀ wọ́n.
A lọ túbá.
Wọn á lọ túbá. Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Wọn lè fọ àwọn máa gbére àjẹ́, irọ́ ni. Wọ́n wà bẹ́ẹ̀, àwa ò sí inú wọn o. Bàjẹ́ bá kọjá àyè ara ẹ jẹ́ ń sọ fún yín, ní ọjọ́ ayé mi, ìyá mi ọmọ Ọ̀wọ̀ náà ní kí n fẹ́. Ìdí tí ọmọ Ọ̀wọ̀ fi fẹ́ mi ó tó mẹ́ta. Ìkíní, nígbà tó máa fẹ́, ó ní mo máa ń sun ẹyẹ àjẹjẹ mi nígbà bá ti mú àjẹ́ bá máa sè máa jẹ́ pé àjẹ́ lè mi, pé mo máa ń sun ẹyẹ àjẹjẹ.
Nígbà yẹn, nígbà tẹ́ ìgbà
Nígbà tí mo fẹ́ má rì mẹ́ta bẹ́ẹ̀ pé gbogbo ìgbà yẹn, ìgbà tí wọ́n bá dẹ́dọ̀ wọn rí pé ìgbà yẹn pọ̀, mo máa ṣe ẹyẹ wọn máa jẹ́. Láńlẹ́dì mi á máa lọ sọ fún bàbá kan, pásítọ̀ ni, pé kó má wẹ̀dọ̀ mi mọ́ o, pé ẹyẹ ni máa ń jẹ. Ní pásítọ̀ yẹn wá sọ fún pé ẹyẹ tí ó lájẹ ni, ẹyẹ àjẹ́ ló ń jẹ. Tí ṣé o lájẹ ni ó wà lọ, ẹyẹ àjẹ́ ló ń jẹ yẹn. So bó ṣe rí náà, mi ì sínú gáàgì wọn. Tá a bá kìlọ̀ fún wọn tó wọn bá gbọ́, ó ní stage àárẹ̀ mú wọn máa sì ní pọ́ọ̀tù ni.
Ẹ sì jẹ́.
Máa jẹ nǹkan mi, kò gbẹ́dọ̀ hun mí. Àdáṣe ní hun ni, kò hun àwọn baba ńlá mi, kò gbẹ́dọ̀ hun mí.
Ìjà àwọn tá à ń sọ jẹ́ wọ́n ti wá bá yín rí pé à jí kájọ́ máa sòwò pọ̀, kájọ́ máa.
No, wọ́n tí wọ́n bá mi gbà kan tí mi sọ fún yín tó ní kí n fi iṣẹ́ wòlíì sẹ̀, kí n darapọ̀ mọ́ wọn, pé mi máa jẹ́ the richest prophet ní the whole world. Mo ní mi darapọ̀ mọ́ wọn.
Wọn dẹ̀ bínú.
Báwo tí wọ́n bínú? Ọlọ́run ló tẹ̀lé, Ọlọ́run ló ń gáìdì mi. Mi ìgbàgbára gbogbo eléyìí tí mo ti ń sọ látọjọ́ yìí, tó bá tẹ́ wọn òun mo sọ fún jàmbá rẹ̀ ńgbà yẹn, mo ní wọ́n á lé ẹ wọlé, ìwọ́tẹ́ni tó ń fèsì àjẹ́ tó ti ń sìn wọn ò gbẹ́dọ̀ tó ti ń sìn. Àwọn tó bá bá wọn ṣiṣẹ́ papọ̀ ni. So àwọn tó bá bá wọn ṣiṣẹ́ papọ̀, wọ́n wà ń bẹ̀. Òun ló pọ̀ jù ń sìn yín ní pásítọ̀, ní wòlíì, kí wọ́n lè rówó jẹun, torí àwọn èèyàn wọn máa tarí èèyàn sí wọn. Ẹni tó bá nà àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, but àwa ò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. Ọjọ́ wo lórí sáńbọ̀dù mi? Àwọn kan láwọn wá ṣọ́ọ̀ṣì mi lọ títí títí pé ọlọ́kadà kan ló ṣe wá fi wọn mọ bẹ̀. Mo ní mi ń gbé sáńbọ̀dù. Ọjọ́ wo ni mo gbé nọ́mbà mi síta? Ọjọ́ wo mo gbé àkáǹtì síta pé ẹ bá mi mú wó sí i? Èmi ò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. Bí Ọlọ́run ti rán mi níṣẹ́ ọ̀lẹ́ mi ń jẹ.
Ẹ ṣe ń jẹ.
Èmi ò fi iṣẹ́ Olúwa kó ọ̀rọ̀ jọ, òógùn mi mo fi ń jẹun. Tẹ́lẹ̀ mi bá lẹ́bùn tó tó tòmí, kò ní lọ dá ọkọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́?
Bàbá, ká máa fẹ́lẹ̀, ká máa fi ṣe lọ torí pé a ti gbìyànjú dáadáa.
Ìbéèrè tèmi lọ́dà fún ẹ.
Ẹ ṣeun. Ok, ó yá, ìbéèrè, ó yá, ìbéèrè tí.
Ọ̀rọ̀ Tinubu.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.